Gbogbo àwọn àfáàlẹ̀ Saudi Arabia, ńgbà táwọn ìmáàmù ti lè sọ pé olórin ni, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ẹ̀ ń bo ló ti rówó. Wọ́n láwọn ò ní débi mọ́ṣáláṣí yẹn, wọn ò sí mọ́ṣáláṣí yẹn di mo ti wí. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ń kọrin tẹ́ ń rówó, ẹ rò pé inú àwọn èèyàn kan dùn sí ni?
Allah.
Inú àwọn kan ò dùn sí, ṣùgbọ́n kó inú wọn lè bá a máa bàjẹ́. Ọlọ́run wọn máa wá gbé yín ga lójoojúmọ́, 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 lójoojúmọ́.
Àmín.
Wọn ò sì ní rẹ̀sìn yín.
Àmín.
Istikọ́mà, ẹ kọ́kọ́ níyẹn lọ́wọ́ náà, ẹ mú dání, ẹ tẹ̀lé tọlọ́hun, ẹ tẹ̀lé tànà Muhammad. Mùsùlùmí la bí yín, ẹ jẹ́ kí Islam ó hàn lára yín. Istikọ́mà tí mo kọ́kọ́ fẹ́ sọ fún gbogbo jàmá ilé nìyẹn. Bọ́lọ̀ ń dúró.
Bọ́lọ̀ ń dúró.
Bá ọba dúró tí wàláhì bàbá tí ń ṣe ọṣẹ fún ọ, ńjọ́ tó bá kú ní ìbànújẹ́ rẹ̀ ní ọ̀pàwọ̀ náà.
Ó mọ gé yòókù wẹ̀ ni.
Torí ọ máa sọ pé bàbá tí bàbá tó ń gbà ọ́ lẹ́nu kò sì gbà ọ́ lẹ̀.
Wọ́n ní bó bá fi gbẹ̀wù lọ́rùn rẹ̀ kò kan lọ́hùn o. Bó gba bàtà lẹ́sẹ̀ rẹ̀ kò kan lọ́hùn.
Ebi wọ́n lọ máa ń tó ṣe ọ́ tó délé yẹ wọ́n wò.
Bó gba bàtà lẹ́sẹ̀ rẹ̀ kò kan lọ́hùn.
Mo fi eléyìí tì síbì kan. Ìsìnkọ́mà, ọlọ́gbọ́n ni gbogbo yín, ẹ mú dání bẹ́ẹ̀.
Òpònú ìkọrin.
Lẹ́yìn náà, òwe mẹ́ta ni mo pa kalẹ̀ tá a fa pa kalẹ̀. Ó yẹ yín báyìí. Ẹ dákun torí Ọlọ́run, inú àwọn àṣì mẹ́tẹ̀ẹ̀ta, ta ló jèrè nù wọn náà?
Àwọn ẹni tó láwọn ó ṣe dáadáa sẹ́ni ó rà wọ́n ṣẹ́.
Àwọn tí wọ́n lọ ká èso tó dùn.
Wọ́n lọ ká tó dùn wá.
Ẹ̀sìn tó dùn.
Ṣe lè jẹun tó dùn.
Ẹ̀sìn tó dùn. Pasuma.
Alhaji Pasuma.
Ẹ̀sìn tó
Ẹ̀sìn tó dùn.
Màláíkà.
Ẹ̀sìn tó dùn.
Tọ́píìkì wà sínú ẹ̀sìn tó dùn.
Àlùbáríkà yín, Ọlọ́run ó jẹ́ ọmọ pọ̀ sí.
Àmín.
Mo wá padà.
Aláàjì, ẹ jókòó.
Ẹ jókòó.
Èyí tó dáriwo lẹ̀ ńgbà tá a débi, tó dáriwo, èyí tó fi wá di pé ariwo ọ̀lọ́ọ̀lẹ̀ mọ́, ó ní pé nígbà tí Òṣùpá dé, gbogbo ayé ló pariwo rẹ̀, owó jókòó.
Wọ́n fẹ́ẹ́ lè gba máìkì lọ́wọ́ wa ń bẹ̀ wọ́n.
Ó sì wá sọ́dọ̀ mi, ó wá kí mi. Ọmọ mi dáadáa ni, ọmọ àlùbáríkà ni. Ọmọ mi dáadáa ni, ọmọ àlùbáríkà ni. A sì máa gbọ́rọ̀, a máa gbọ́ òótọ́ ọ̀rọ̀.
Ọmọ Ìbàdàn ni wọ́n.
Torí mi mọ sọ fún njọ́ tó wá pè mí pé ìyàwó òun bímọ.
Ẹjẹ́ àfààní ńlẹ̀ bàbá. Wọn a máa gbó tọrọ.
Kámáyà káàkiri.
Ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Gbogbo ń tá a pé ń dàrú yìí náà láàrin àwọn olórin.
Ẹ̀yin náà ni eye service.
Eye service.
Ni.
Bó o wá láyé tí ń ṣe fẹ́ tò.
Ó burúkú jù.
Ńgbà tó bá rí nǹkan méjì tó dáa tó ń dàrú. Pasuma, ọgbọ́n tí Pasuma kọ lórin Saheed.
Eye service.
Gbogbo ẹni tí ń ṣe bẹ́ẹ̀ pátá, wàláhì wọn ò lè jẹ́ èèyàn.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Kèé ṣe pé.
Allah.
Kèé ṣe pé man amila salaha.
Falinafsihi.
Wa man asaa.
Falayha wa ma rabbuka bizallamin lil abid.
Allah.
Ẹ dákun, ẹ dákẹ́ jàmá. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Haji Saheed, Haji Abdulwase.
Haji Sulaiman.
Òní ni àwẹ̀ di 14.
14.
Àwa tá a bẹ̀rẹ̀ 1, àwa náà la gba 30.
Àmín.
Ńjọ́ tá a bá sì parí àwẹ̀ náà, Ọlọ́run ó ṣàlékún dùnnú gbogbo wa.
Àmín.
Gbogbo ń tá a bá rántí.
Wasi'u samshu wasahid qamaran.
Ẹ̀yin méjèèjì.
Wasi'u shamshu.
Abdulwase àti Saheed, Ẹ jẹ́ kí mo fẹ́ kí wọ́n ó lo orúkọ rẹ̀.